We are live right here in Ikorodu Roundabout, where Honorable Wasiu Adesina restores sanity in Ikorodu Roundabout. Today, the joint task force put together by the CP Hakeem Odumosu, who talked about the roundabout.
Now, we are deploying more okada to ikorodu Division, especially during the peak period. And one of our reasons now, areas we need to concentrate, is this Ayangbure Road and the roundabout. So the unions, I want to take it as a warning. The market women there, the Iyaloja, Babalojas, on that roundabout, I want to take it as a warning, but to me, it's an advice. If I take something as a warning, I take it more serious. If I take it as an advice, subject to acceptance or rejection. It's not compulsory I should take advice. It's not compulsory. And so there's no offense I not take advice. But when I take it as a warning and it's violated, then there's punishment. The unions in that area, that roundabout, the market women in that roundabout, fortunately, information available to me, the local government chairman, as well as the traditional rulers, the stakeholders, are not collecting money from them. If they are collecting, let us know. Those areas now must from today be made free. It must be made free. Compulsorily.
Today, the joint task force helped to restore sanity in Ikorodu. As you can see, where it used to be very crowded is now in sanity. Thanks to the joint task force who put this together. Without their help, this wouldn't have been possible.
God gave me another. He said, opportunity comes at once. The government gave me opportunity once to be chairman task force, gave me the opportunity to be commander RRS, and now give me another opportunity the third time to be Lagos State Commissioner of Police. The one which I work.
The local government chairman, Honorable Wasiu Adesina, has great impact in restoring sanity in Ikorodu Roundabout Garage. Right now, people walking freely and, as you can see, very peaceful. What can you say about it? Leave a comment below. We shall be asking residents and people selling how they feel about this sanity being restored in Ikorodu Roundabout. Don't go nowhere. One of the owners who have a shop in Ikorodu, we'll be hearing from him how he feels about today's sanitization and what advice can he or will he give people. Good afternoon, sir.
Good afternoon, my brother.
What's your name, sir?
I'm Jonathan Chinedu.
Okay.
Yeah.
And you're here in Ikorodu Garage Roundabout selling.
Yes. I have.
How long have you been?
This is my 3 years in Ikorodu, and I'm happy to be in Ikorodu.
Okay. All right.
Yeah.
Today's sanitization, where the joint task force made peace in the Ikorodu Roundabout, sanitizing Ikorodu. What can you say about that as a shop owner?
Actually, it's a very good policy for the government to sanitize a clustered environment like that of Ikorodu, like as we are seeing it now. It's very, very good. But one thing in this our nation, Nigeria, is that most of our leaders, they don't provide for us. So you can see the people who are in the streets, they will always find something to eat and feed their children. So I think that's just one of the challenges that we are having. Because when you chase them out of the street and you don't give them where to stay, it is another problem. So I think I pray and I want the government to do something so that these people who are not, who are chased, or maybe because of the policy of the task force, should have a place where they will have as their shops. So because apart from that, when you chase them, they will come back. You chase them, they will come back. Until the government have that policy and make a place for where these women, these men, these young boys, these young women will have their stay to stay and do their business in a very conducive place. I think that's one thing the government need to do about it. So, but for the commuters like the KK riders and the okada riders, the government should really look into that. And since they have a union, I think through their union, you can communicate with them. Thank you very much.
Thanks so much. You've summed it all. Do have a nice day.
Yeah, thank you, sir.
Good afternoon.
Hi, good afternoon.
What's your name?
I'm Bukola Longe.
All right, today the Joint Task Force came around to clear and make this Ikorodu roundabout so peaceful in terms of motorable and sanitization. What can you say about today's task force?
I really like to say they really did a good job actually. It was really nice. Everywhere is clean, everywhere is smooth. When I came back from, actually I was not around, so I came back from, I was staying at Lekki Phase 1. So I came to Ikorodu to meet my family. So when I got here, I was like, what the fuck? Why, it's really nice. It's really making sense. I really love it. I love the environment. The environment is clean. The traffic warden, they are working perfectly. The lawman, everyone are like, they're really taking care of the environment. I really love it. It's nice.
All right, so right now the Okada riders and the Keke Napep, who has been the cause of this menace, what can you say about that?
I really like to say something about the Okada men. They're like, they are not like, they don't have sense. They don't behave well. They just walk anyhow they like. They don't even on. Once they see people, instead of them to be patient, they won't be patient. They will just be riding anyhow they like. It's not making sense. And I would like to say something about the Keke Napep too. Like, they don't use their head. Like, they are not meant to be on this road actually. Those Keke Napep and those Okada men, they are not meant to be on this road. It's not making sense.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Nípa tòní tí task force àti àwọn ọlọ́pàá wá ṣe clearance lénìí, kí lẹ lè sọ nípa ẹ̀?
Ah, nǹkan tí mo lè sọ pa ẹ̀ ó pọ̀.
Ẹ má bínú. Okay.
Àtàná ló ti ń ṣe báyìí. Lóòótọ́ àwa tá à ń tajà àṣejù wa pọ̀. Ṣùgbọ́n kó ṣíjú àánú wò wá, kó pity wa. Ẹni tó bá ti rí ọjà lórí títì kó gbé. Step back ọ̀nà méjì ni. The first step back, kó jọ̀ọ́ kó ṣàánú wa. Púpọ̀ nínú wọn owó lápò ló fi ń tajà. Kò sí olùrànlọ́wọ́. Ọlọ́run ọba nìkan lolùrànlọ́wọ́ ẹ̀dá. Kó jọ̀ọ́ torí tọ́lọ́run kó ṣàánú wa. Púpọ̀ nínú wa ò lọ́kọ. Kò ṣe pọ́kọ wa ti kú o. Ṣùgbọ́n ọkọ gbogbo ayé. Kó jọ̀ọ́ torí tọ́lọ́run kó ṣàánú wa. Ìyà yìí pọ̀. Kó ṣàánú wa o. Ìyà yìí ti pọ̀ jù o. Kó ṣàánú wa, kó pity wa o.
Okay ma, ẹ ní sùúrù ma. Ẹ sọ nípa pé first step àti second step kan fi kíní, but ẹ̀yin náà ẹ mọ̀ pé ẹ lágídí náà tí wọ́n bá lé yín ní pé ẹ túmọ̀, but tí wọ́n bá fún yín ní first step yẹn, ṣé ẹ lè maintain yẹn ni?
Bẹ́ẹ̀ni, a mọ̀ bẹ́ẹ̀. A máa maintain ẹ̀ kó torí tọlọ́run. Kó ṣàánú wa lẹ́ni lẹ́nu ẹ̀ ní nìkan. Àyìnbóyè ẹni tó ti kú sí General Hospital lẹ́sùn pọ̀ wọ́n ní lápótà ìyàwó lọ́wọ́ wọn tó ti wá fi wá ṣẹlẹ́yà ń bí báyìí. Kó jọ̀ọ́ kó ṣíjú àánú wò wá, kó ṣàánú wa. A ní olùrànlọ́wọ́. Kó jọ̀ọ́ kó pity wa, kó pity wa.
Okay, all right ma. Chairman wa Honourable Wasiu Adesina, wọ́n ṣe dáadáa.
Adésínà ṣe dáadáa. Àwọn tó ń tẹ̀lé wọn náà lélẹ́yìí. Irú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu yìí sí, àyìnbóyè àwọn tó ti bú mi. Ipò ṣèbí wọn náà ló ń tẹ̀lé wọn. Ṣèbí politician ni ẹ́, ó dá bó ṣe ṣe fún ẹ yìí. Ṣùgbọ́n mi ní nǹkan tí mo fẹ́ bá ìjọba sọ. Kó jọ̀ọ́ torí tọlọ́run, kó ṣàánú wa, kó ṣàánú wa. Ọ̀pọ̀ ayé ni gbogbo wa. Ọ̀pọ̀ ayé ni wá. Kò sí sọ́tọ̀ dálẹ̀ fún wa. Inú ọjà tó ní ká máa lò, òun ló ti fi ṣe flower garden. Níbo ló fẹ́ ká lọ? Ṣó fẹ́ ká lọ máa ṣẹlẹ̀ àbí ká máa ṣiṣẹ́ aṣẹ́wó? Kó ṣàánú wa, kó pity wa. Àánú là ní gbà. Kó ṣàánú wa, kó ṣíjú àánú wò.
Ìdílẹ̀kẹ̀ ẹ̀ ń ta àwọn face mask àti kíní.
Mo ń ta Ghana must go.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ló sọ mí di ní face mask. Ipò kọ́ ọmọ mi lè jẹun. Kó pity wa, kó ṣàánú wa. Òun ló sọ mí di ní face mask. Ghana must go ni mò ń ta. Mi lọ́lùrànlọ́wọ́. Ọlọ́run ọba nìkan lolùrànlọ́wọ́ mi.
Shop lẹ́ni ni àbí roadside lẹ́ni?
Stand ni mo ní. Stand ni mo ní níbí báyìí.
Okay, ṣé tí wọ́n bá fún yín ní shop, báwo lẹ ṣe máa feel?
Tó bá fún mi, màá gbà. Màá gbà mí lọ́lùrànlọ́wọ́. Kó pity mi, kó ṣàánú mi. Mi lọ́lùrànlọ́wọ́. Kò ṣe pọ́kọ mi ti kú. Ṣùgbọ́n kò ságbára ni. Ọjà tí mò ń ta yìí lèmi àti ìdílé mi fi ń live. Kó ṣàánú mi. Mi lẹ́nì kankan. Kí ìjọba Nàìjíríà ṣàánú mi. Mi lọ́lùrànlọ́wọ́. Kó ṣàánú mi.
All right, ma, ẹ ṣé ma. Any nice day, ma. Okay, ma. You've heard from one of the road sellers right now. She is not saying the government is not trying. Really, she said the government and the Honorable Wasiu Adesina, who happens to be the chairman of Ikorodu local government, Did a great job. But the thing is, let them find a lasting solution to these happenings. So what next? As they've chased people at these premises, will they provide solution to them, or will they still not provide solution? Because if there is no solution being provided, they will still troop outside. So pathetic. But all the same, we need to make Ikorodu a place for a better community. My name is Charles. It's time to go right now. Do share and make Ikorodu to the world proud. Bye for now.
ChaRLian TV.
We publish new videos every day, so be sure to subscribe for more great content.